Onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣeun o. Hey. Onídùúró mi, ẹ ṣeun o. Ó yẹ máa bá mi kọ́ nìṣó. Onídùúró mi, ẹ ṣeun o. Ẹ̀yin tèmi nílé, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣeun o. Ó yá, ẹ ṣeun àná, ẹ ṣeun òní o. Ẹ ṣeun nígbàkúgbà, ẹ ṣeun lọ́jọ́ gbogbo. Ẹ ṣeun àná Ọlọ́run, ẹ ṣeun òní o. Ẹ ṣeun ìgbàkúgbà, ẹ ṣeun lọ́jọ́ gbogbo. Èmi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́. Àhá. Èmi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́. Mo rí ọjọ́ òní láyọ̀. Ṣebí mi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́. Ẹ ṣé, mo rí àánú gbà. Àhá, ó yá, ijó dà, ọpẹ́ dà. Àhá. Ẹ ṣé, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ bá mi gbèrín. Ẹ ṣé, mo rí àánú gbà lọ́wọ́ Elédùmarè. Ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run. Bó ti ń tọ́jú mi, bó ti ń kẹ́ mi bí ẹyin ojú, ò jẹ́ ń fapádà, ò jẹ́ ń fẹsẹ̀ kọ. Ẹ ṣé, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí ijó ẹ̀dá. Ẹ ṣé, mo rí àánú gbà. Gbogbo ẹ̀yin tèmi lé, ẹ ṣé ti darapọ̀ mọ́ mi. Kájọ máa dúpẹ́, kájọ máa gbégbá ọpẹ́ nítorí pé àánú òun náà la rí gbà. Kò kí ṣe mímọ̀ ṣe wa, kò kí ṣe agbára wa. Ọ̀pọ̀ lájọ sùn lálẹ́ àná tó jẹ́ wípé wọ́n ti di ẹni àná náà nìyẹn. Ọ̀pọ̀ náà la tún jọ sùn tó sì jẹ́ pé ojú tí wọ́n máa là lóore ní ilé ìwòsàn náà ni wọ́n là sí. Ṣùgbọ́n èmi pẹ̀lú yín, àá, a wà nínú ìlera, a wà nínú ayọ̀. Ẹ ṣé pé kò sí ṣéńjì lápá, ẹ sì jẹ́ a máa dúpẹ́. Ẹ jẹ́ àjọ máa dúpẹ́, kájọ máa yin bàbá mi lógo. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò léni ọpẹ́, ẹ rí pé ijó ọpẹ́ ni mo kó wọlé. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ bá ti rí ọlá báyìí, ọ̀rọ̀ bí èmi àti ọpẹ́ báyìí kì í ṣe lọ́rọ̀ mi. Ẹ mọ̀ pé mo máa ń sọ nǹkan kan fún yín. Bẹ́ẹ̀ yín ò bá ní tẹ́ ẹ dúpẹ́ lé lórí, bí ẹ bá ti jí lóòrọ̀, ẹ sá mọ̀ pé Ọlọ́run o, torí ọlá o, àwa yìn ọ́ o, torí ọlá o, mo bá wa tọ́jú rẹ̀ lọ. Àbí ẹ like ara yín? Ẹ wọ, ẹ jẹ́ kí n máa fi lè kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ́ ọ̀nà. Kí tí wọ́n máa kí yín pé a kú ọjọ́ ìsinmi, bó lọ dẹ̀ sọ́ọ̀dẹ̀ ń dùn, ṣé ti múra lé ìjọsìn. Gbogbo yín tẹ́ ti wà nílé, gbogbo yín tẹ́ sì fẹ́ ṣèsìn lé, ètò tèní gan, ó tó ìsìn, àjọṣe, gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé yín náà ni ó sì fẹsẹ̀ fẹ́. Ọ̀rọ̀ mọ́rán kínkínní tí mo mú wá tí ń fi gbà wá níyànjú léni kó tó di pé àlejò mi máa darapọ̀ mọ́ mi. Ó ní mo pè àkórí ẹ̀ ní ọkàn ọpẹ́. Ṣé o ní ọkàn ọpẹ́? Mo ti ń yàn bọ̀ bí mo ṣe wọrí ètò léni. Àwọn bàbá mi gan tó jẹ́ pé àwọn bàbá mi Yorùbá, wọ́n mọ̀ pé ọkàn ọpẹ́ náà la máa ń mú sanra. Ṣùgbọ́n ọkàn ọpẹ́ ó dá lọ́pọ̀lọpọ̀ nítorí pé Ọlọ́run alààyè pàápàá kò béèrè nǹkan méjì lọ́wọ́ wa bí ò ṣe ọpẹ́. Nínú gbogbo ibi tí a bá ti ń bára wa pátápátá, yálà oníṣéǹjì lápò, láyà oníṣéǹjì lápò, yálà o ní ìdojúkọ kan tàbí èkejì, ẹ jẹ́ ká máa ní ọkàn ọpẹ́. Nítorí pé ọpẹ́ yìí náà ni Elédùmarè ń bèèrè lọ́wọ́ wa.
Ọpẹ́ yìí pàápàá òun ló lè mú àgọ́ ara wa wà ní pípé. Tí a bá ní ọkàn tó ń dúpẹ́, tẹ́ ẹ bá rí èèyàn, tẹ́ ẹ bá ṣe àkíyèsí ẹnìkan tó fẹ́ràn láti máa rẹ́rìn-ín, tó fẹ́ràn láti máa máa kámúso, ẹ rí i pé irú èèyàn bẹ́ẹ̀ yóò ní ayọ̀. Ọkàn tó bá sì ní ayọ̀, àìsàn ò kí ń lè dúró nírú àgọ́ ara bẹ́ẹ̀. Nítorí ẹ ni mo ṣe ń sọ pé ọkàn ọpẹ́ ó dá lọ́pọ̀lọpọ̀. Ẹ o, ètò ìjíròrò òwúrọ̀ sì tẹ̀síwájú lọ́jọ́ títè ní. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n rí, kí n rìn yin Ọlọ́run alààyè lógo. Nígbà tí màá bá fi padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tá jọ sọ̀rọ̀ náà lájọ máa dé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. A padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi ẹ̀ tí mo sọ pé mo fẹ́ rè fi orin gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí àga náà lájíjọ wà báyìí. Wọ́n sì wá wà ń kalẹ̀, wọ́n ti wá digbí. Ìyá wa, ẹ kú kalẹ̀, ẹ sì káàbọ̀.
Ẹ rọra mà.
Yes ma. Ṣé dáadáa lẹ dé?
Ẹ kú ètò. Àlàáfíà.
Olúwa ṣeun.
Ẹ rọra mà.
Ẹ ti rí ojú ìyá wa, ẹ ti rí pé àwọn arẹwà Jésù, àwọn arẹwà òjíṣẹ́ Ọlọ́run, ọ̀kan pàtàkì láàárín wọn náà lájọ wà lórí ètò lénìí. Ẹ ti jẹ́ ń tún kí yín lẹ́ẹ̀kan sí i. Nítorí pé ẹ kú iṣẹ́ Olúwa mà.
Olúwa kú iṣẹ́.
Olúwa ó mọ̀ sọ agbára yín, yóò mọ̀ sọ́ di ọ̀tún.
Àmín o, Jésù.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Ìyá wa, ẹ jẹ́ n fún yín láǹfààní, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ ṣé gan.
Yes ma.
Orúkọ mi ni Prophetess Latifat Gbémisọ́lá Ṣọlágbadé.
Prophetess Latifat Gbémisọ́lá Ṣọlágbadé. Ha, ẹ dákun, ẹ má bínú ìyá wa o. Èmi rí Latifat, mo sì tún rí Prophetess.
Yeah. Bẹ́ẹ̀ni.
Mo rí pé méjèèjì wọn ò fẹ́ jọ ara wọn dáadáa. Báwo ni ti Latifa ṣe dé Prophetess?
Prophetess. Well, ẹ̀yin lẹ rò pé wọ́n jọra wọn. Muslim background ni mo ti wá. Wọ́n bí mi sínú Islam. Mo gbọ́njú bá Islam lọ́wọ́ àwọn òbí mi, èmi náà dẹ̀ ṣe Islam dẹ̀.
Kábíyèsí.
So, ṣé wàá rí orúkọ yẹn ìgbà tí mo fayé mi fún Jésù, tí mo ṣe ìrìbọmi, wọ́n bi mí pé orúkọ wo ni mo fẹ́. Mo ní mo nífẹ̀ẹ́ sí orúkọ mi. Torí mo like ìtumọ̀ ẹ̀.
Kí ni ìtumọ̀?
Àánú ni. Àwọn Mùsùlùmí wá ní Allahu Latif, ọba aláàánú. So obìnrin Latif ni Latifat. So I just love that name. Mo nífẹ̀ẹ́ sórúkọ yẹn gan. So mi ò ready láti mú kúrò.
Láti change ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ń gbèyàn gan ò bá fẹ́ kí àánú kó kúrò nínú ayé òun.
Kó kúrò nínú Aha. So reason nìyẹn.
Tẹ̀ ṣe kókó. Ìgbà wo lẹ wá di òjíṣẹ́ Ọlọ́run? Kí ni ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run ṣe dé ẹ̀yin tí a bí sínú ilé Mùsùlùmí?
Ah, Sherry, it's a long story, but màá gé díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ ṣé àwò, àyè wà táyé gbọ́.
Okay. Ìgbà tí ilé wa, bàbá mi máa ń kírun, màmá mi máa ń kírun, a lọ lé kéwú, Ọlọ́run rán wa lọ́wọ́, a sá ń lé kéwú. Ìgbà tí mo gbọ́njú, ẹ̀gbọ́n mi kan, àwọn náà kù lákọ̀bí màmá wa ń sìn. Bọ̀dá yẹn jẹ́ ẹni tó le gan nínú ẹbí wa. Jésù kọ̀ he wọn.
Kábíyèsí.
Àti Jésù gba bọ̀dá yẹn, gbogbo wa wò pé, ah, bọ̀dá Túndé. Though èmi kéré díẹ̀, but mo ti gbọ́n gbà yẹn. Ah, bọ̀dá Túndé ni Jésù gbà báyìí. Àwọn ẹ̀gbọ́n mi máa ń sọ, èmi náà máa ń wò ó. So tán bá wá, wọ́n á wàásù. A nílé wa lébùté mẹ́ta ń gbà yẹn, very close to Redeem headquarters. Ṣé mo every Sunday làwọn náà máa ń jáde fún evangelism. Bàbá kan máa ń wò wọ́n pé kí làwọn eléyìí ń sọ. So tí bọ̀dá yẹn bá ti wá wá, tán wàásù, tán ń ṣe, ọkàn mi bẹ̀rẹ̀ sí í rọ̀ mọ́ Ọ̀rọ̀ tó ń sọ. Then there was a day tí èèyàn kan lára àwọn evangelical group ní Redeem tó ń jáde fún evangelism. So níta ilé wa, Malim kan ń gbé bẹ̀. So Malim yẹn wá ń sọ pé, "Ah, ẹ má máa ní wọ́n kan Jésù má gbélébùú mọ́. Wọ́n rí mú. Agbára ẹ pọ̀. Kí ló dé tẹ máa fi ní wọ́n kan ẹ́ Ànábì Isa? Irọ́. Agbára ẹ pọ̀, ó lọ ní nínú òfurufú nǹkan kan bẹ́ẹ̀, ó bá wọn ajínrere yẹn, ó bá wọn argue gan."
Argue.
Then mo tún ní àáfàá kan náà arúdí ń gbà yẹn tó ní, ẹ wò ó, kò sí ẹni tó bá kọ gbogbo àwọn ànábì tí Ọlọ́run rán wá sáyé, Jésù yẹn tẹ́ bá tiẹ̀ gbà, ó sọ as in Ànábì Ìsá pé ẹni tí ò bá gbà, tí ò gbà tìmí ẹ̀ gbọ́ pé kò lè rí àlùjọ́nà wọ̀ o. So ṣe mọ àwọn ọ̀rọ̀ yẹn, mo dì í mú. Ìgbà tí brother mi yẹn wá fàyè wọn fún Jésù wá, èmi náà wá ń yọ church lọ. From here to Akute, as in from Ebute Metta, Oyingbo, máa lọ program wọn. Mo ṣáà ń lọ Holy Ghost night yẹn, like today is èní ní nǹkan tó máa ṣe. Mo ṣáà ń lọ, mo ń lọ, ọkàn mi ṣáà bẹ̀rẹ̀ sí fà sí Ọlọ́run. Bí èmi náà ṣe fàyè mi fún Jésù nìyẹn pátápátá.
Olúwa ṣeun.
Pé Jésù, ìwọ ni màá sìn, torí ìgbà tí Muslim ti ń sọ pé báyìí ni kí wàá ní bá ṣe gbà fọlọ́run nìyẹn.
Ẹ ṣe Gbà fọ́lọ́run ni. Ìgbà wo wá ní iṣẹ́ ìránṣẹ́ bẹ̀rẹ̀?
Ah, ṣe rí ìgbà tá a gbà yẹn, mi ò fi ìjọ Ọlọ́run ṣeré. Ṣé mo Àkútè jìnnà sí Èbúté Mẹ́ta. So ó dé stage kan, brother mi ní kí ká ń wá Bible believing church nígboro. So èmi àti bàbá wa a ṣáà wà ní Mountain of Fire, which tí mo join group and all that, but CAC ni mo ti ṣe baptism yẹn ní church brother mi yẹn. So brother mi yẹn kọ́ wa pé iṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ ṣèmẹ́lẹ́ pẹ̀lú ẹ̀, even kó máa ṣiṣẹ́ ara, you have to be devoted with things of God.
Ara èèyàn.
So àṣà mo ń ṣiṣẹ́ mi, mi ì fi church ṣeré, mo join group and all that, but a rí i pé bóyá Ọlọ́run fẹ́ lò wá for many years. Ṣe mọ̀, a lọ sí theology school, a ṣáà ń tẹ̀síwájú, mo lọ prophetic school, a tẹ̀síwájú, Ọlọ́run lò wá nínú ìjọ. Ṣe mọ̀, mo tún padà sí CAC lọ́dọ̀ brother mi, Ọlọ́run lò wá, a wà nínú choir, a coordinate, àwa kan náà ní evangelist, àwa kan náà la máa tún ṣiṣẹ́ wòlíì, àwa kan náà la máa tún kọrin. Ṣe mọ̀, it's a big church anyway, but gbogbo ìgbà yẹn náà, a tún hustle náà pé, ah, obìnrin náà gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́.
Iṣẹ́ lọ́wọ́.
Ìgbàgbọ́ láì ní iṣẹ́, wọ́n ní òkú ni.
Òkú ni. Bẹ́ẹ̀ni.
So we are just trying and à ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó di pé kí wọ́n máa pè wá náà fún sọjí, ká lọ máa ṣe sọjí káàkiri. Ìgbà tó yá, mo dá dúró, mo tún iṣẹ́ pẹ̀lú Mountain of Fire. Ṣe mọ̀, mo ṣáà tún jẹ́ minister wọn. I just love working for God and God has been doing his work, but èmi ò rí nírí pé, ah, mo fẹ́ dájọ́ sílẹ̀. Tèmi ni pé kọ́lọ́run ṣáà máa lò mí lọ. Máa lọ ṣe sọjí àti lọ ṣe sọjí láwọn ìlú oríṣiríṣi tọ́lọ́run dẹ̀ ń tì wá lẹ́yìn. Ó gbà tó yá, message yẹn ṣáà ń jáde rẹpẹtẹ. Message yẹn ṣáà ń jáde tó yẹ pé message àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó ti wá di pé, à, ṣé Ọlọ́run ń threaten mi ni pé tí mi ò bá ní ìjọ, ṣé mi ò tí ì ṣe tó ni?
Tẹ́ bá ṣiṣẹ́ òun.
Ṣé mo, to me, èmi believe pé mo ti ń ṣe pé mò ń fàyè lẹ̀ now, pé mò ń fàyè lẹ̀, mi ò wọ́n church, mò ń dẹ̀ ń ṣèsọjí kiri, wọ́n ń pè mí sí program, mi ò sọ pé mi ò wá.
Ẹ ti ṣe tó. Ẹ sọ pé ẹ ṣe.
Mi ò sọ pé mi ò ṣe, mi ò torí owó sọ pé mo fẹ́ ṣiṣẹ́ Olúwa. Kọ́ ló tiẹ̀ fún mi láyè kí n máa ṣiṣẹ́ mi, kí n dẹ̀ máa ṣe tiẹ̀ náà lọ. Ah, Ọlọ́run ní kò tó, pé àfi kí n níjọ. Ah, my sister, nǹkan tí mo kórìíra jù ni pé kí n níjọ. 'Cause kò easy láti ní ìjọ.
Pínpín.
Ah, mo ṣáà ronú sí títí títí pé báwo ìfẹ́ kó pa àwọn bàbá mi, ìyá mi, àti ṣọ́lọ́run kọ́ ni.
Kí ni mò ń rò? Mo ṣáà gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé láti ìgbà tí mo ti gbé ìgbésẹ̀ yẹn, in fact, tí mo gbé ìgbésẹ̀ ń sìn pé okay, mo fẹ́ ní ìjọ yàtọ̀ sí pé ìgbà tí Ọlọ́run ti ń lò wá, at least for like tí mo ti wà ordained as an evangelist now, it's over 15, no, let's say 18 years.
Ọdún 18.
Lógún. So mo dẹ̀ ti wà ordained náà as a prophetess náà, ilẹ̀ ti ta sí. Kò yẹn náà ń sọ̀rọ̀, in fact kò kí ń sọ̀rọ̀, a ti máa wọ bí 10 years now.
Bí ọdún 10.
Bẹ́ẹ̀ ni.
Èmi tí ẹ fẹ́ sáré bèèrè lè kó tó di pé a máa kúrò ní abala tí a wà yìí torí àsìkò wa ti sáré. Ṣé ó ṣe é ṣe kí èèyàn lọ school láti jẹ́ prophetess àbí prophet?
Ah, school nìkan ò ṣe o. Wòlíì yàtọ̀ nínú gbogbo ìpè o. To be called a prophet, ó yàtọ̀ nínú gbogbo ìpè mà. Ẹ má jẹ́ kí n tàn yín. Ìwé ò ṣe, torí nǹkan tí ẹ̀mí ni. Nǹkan tí ìwé kọ́ lè ṣe ń bẹ̀ ni pé á guide ẹ. Ṣọ́rọ̀ mi yé yín mà?
Ó ń yé.
Ẹni tó bá pè ní wòlíì, ẹni yẹn Ọlọ́run ti ordain ẹ̀ láti jẹ́ ikọ̀ àti agbẹnusọ ẹ̀, mouthpiece Ọlọ́run. Ẹni tó pè ní wòlíì ni Ọlọ́run á sọ nǹkan fún nípa ènìyàn. Tó pé kò dìgbà tó bá díwájú wòlíì kán ṣẹ̀ máa sọ fún ẹ pé nǹkan báyìí ló ń ṣe mí. Kí wòlíì tó sọ nǹkan tó bá wá àti àwọn nǹkan tó ń ṣe ẹ́, àwọn nǹkan, àwọn tó ń pè ní wòlíì nìyẹn. School ò ṣe mà. Ẹ̀mí Ọlọ́run ni wòlíì.
Gangan ni kókó.
Òun ni kókó. School ò ṣe.
Ẹ ṣeun ìyá wa, táyé bá wà, a ṣe tó máa sọ̀rọ̀ ibi tí iṣẹ́ ìránṣẹ́ yín ti ẹ̀ dé, àwọn nǹkan tó ń wú yín lórí bóyá tí ń bá padà, tá bá padà dé. A fẹ́ dé òkè lọ́hùn ká lọ yin Ọlọ́run ọba òkè lógo díẹ̀. Ẹ jẹ́ n béèrè pé orin wo lẹ nífẹ̀ẹ́ sí ká lọ wò nílé?
Ah! Orin tí mo like for now tó jẹ́ pé mi ò lè máa rántí.
Kẹ́ ẹ gbọ́.
Mi ò dẹ̀ lè máa ṣe bí ẹni fẹ́ gbọ́. Ògo dé.
Ògo dé.
Torí mò ń retí ògo gan.
Ah, èmi gan ògo. Ah, ẹ ṣá ń sọ̀rọ̀ ògo ni. Èmi gan ògo, ògo, ògo dé. Ó dà, ìyá wa ní ká lọ fi orin Ògo dé láti ọwọ́ brother mi bíi Samuel. Ká fi fi ẹsẹ̀ rajó, ká yin Ọlọ́run ọba òkè lógo. Tá bá padà dé, wọ́n yìí máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ wọ́n máa ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wa. Ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Níbi tí ìyá wa nínú Olúwa, Prophetess Gbémisọ́lá Latifat.
Ṣọlágbadé.
Latifat yẹn gangan ibẹ̀ ni mò ń lọ. Latifat Ṣọlágbadé. Àwọn lájọ wà lórí ètò lẹ́ni tàjọ ń jíròrò lóore ní. Ẹ má gbàgbé, mo sọ fún wọn pé wọ́n máa ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wa. Ṣùgbọ́n ó sì wù mí kí n sì béèrè ọ̀rọ̀ kan tàbí méjì sí lọ́wọ́ wọn ká tó wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò lẹ́ni. Yes ma. Láti ìgbà tí ẹ̀yin ti wá gbọ́ ohùn Olúwa, tí ẹ ti gbìyànjú láti dá dúró fúnra lára yín, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé tó ti dàbí àdojúkọ tí ẹ lè gbàgbé?
Ah! Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn ná.
Olúwa ṣeun.
Ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ pé àwọn ìdojúkọ tí mo bá pàdé tí mi ò lè gbàgbé, òun ni láàárín àwa tapera wa ní ìránṣẹ́ Ọlọ́run.
Kábíyèsí.
Ọlọ́run ń polongo òjò ẹ̀, ó máa àwọn ènìyàn wá tìkára rẹ̀, ó ń bá Ọlọ́run pàdé nínú ayé wa. Ṣùgbọ́n àwọn tá wá pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run gangan, gangan, àwọn gangan gangan ló ń fún yàn ní pé, "Ah, ṣé ó yẹ kó rí báyìí?" Ìgbà tí mò ń bọ̀, mo ti ẹ̀ ń sọ̀kan gan fún brother mi tá jọ wá.
Ẹ ṣé àwò.
Èèyàn tí Ó péré ní èèyàn Ọlọ́run, ní ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣiṣẹ́ Olúwa. Torí ó funny sí mi. Ìgbà táwa ń serve, I'm still serving. Bàbá mi pè mí lánàá sí pé I want you ní vigil mi ní èní. Mi ò mọ ẹnu tí mo fẹ́ fi sọ pé mi ò lè wá. Kò ń ṣe pé wọ́n fẹ́ fún mi lówó. Ní gbogbo ọjọ́ ayé mi tí mo fi serve lọ́ndà àwọn ìránṣẹ́ Ọlọ́run, mi ì gba kọ́bọ̀. Mo dẹ̀ fi ìlágùn mi ṣiṣẹ́. Mo tún ná owó mi sílé Ọlọ́run ni. Ọlọ́run ò dẹ̀ kò jẹ mí ní gbèsè nǹkan kan.
Olúwa ṣeun.
Lórí ọmọ, lórí ọkọ, everything Ọlọ́run ń ṣe fún mi. Bó wá yà mí lẹ́nu, kó sọ pé ìránṣẹ́ Ọlọ́run ní kó tún máa lọ sọ fún ẹni àwọn tá a ṣẹ̀ ń wàásù fún. Wípé ẹ máa bọ̀, tán dẹ̀ wá gba Jésù yẹn, tán ń wá bẹ lọ́hùn, tán láwọn kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Kó tún máa ní, ẹni tí prophetess bá ti rán yín iṣẹ́, ẹ máa fowó lé fún wọn.
Kábíyèsí.
Ẹ máa fowó lé fún wọn. Nǹkan tẹ̀ ń gbé fún wọn lọ́fẹ̀ẹ́ yẹn, ẹ máa fi rent. Ẹ máa fi rent. Ah!
Àwọn tó dàbí àsìtánì Nídìí iṣẹ́ Olúwa nù.
nínú ìjọ. Ó dùn mí pé, ah! Ẹ jọ̀ọ́, ṣé mi ló ń ṣe àbò ń wọ́pẹ́ ara ẹ̀ nílẹ̀? Torí mi ti gbé ẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ fira ẹ hàn níta pé ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Láwọn tá a ṣẹ̀ ń pè pé àgùntàn, tá a ṣẹ̀ ń sọ di àgùntàn Ọlọ́run. Ni wọ́n lọ ń ṣerú nǹkan yẹn. Ẹ rí i pé yẹn ó burú jáì.
Ó kù díẹ̀ káàtó.
Then mo tún wá rí owú nínú ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́. Kó minister láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run tán ju ẹ lọ, àti èyí tí ò tó ẹ, àti èyí tẹ́jọ jẹ́rọ̀. Kán wá wò pé, ah, ṣé mọ̀, kó tó minister náà, wọ́n á ti kọ́kọ́ wò pé kí leléyìí fẹ́ sọ, because me, I'm a kind of person that I don't pretend.
Kí ló fẹ́ sọ?
Mi ò ní wá fún yín pé bí áńgẹ́lì kí n máa ṣe olí olí bíi pé kẹ́ lè wò pé mo gba Jésù. No, ó dìgbà tẹ́ bá mọ́ra wa, ẹ rí Jésù nínú ayé mi. Torí look wa kò ní ìtumọ̀ mọ́ ń sìn.
Bẹ́ẹ̀ni.
Kò ní ìtumọ̀ mọ́.
Gbogbo ìgbà tèmi tí ẹ kọ́kọ́ mọ̀ yín, olórin ẹ̀mí ni mo máa ń pè yín.
Èmi ò dẹ̀, ẹ rí i pé bí tí n bá wà, àjọ wà papọ̀, àjọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kò ní ìtumọ̀. Ṣùgbọ́n tí o bá gba mic, at the end of the day, tó bá gba mic tí minister tí gbogbo wọn dìde, mí inú ẹ̀ dá. Bínú ẹ̀ ṣe dùn yẹn pé, "Ah, Ọlọ́run dẹ̀ ń lo ọmọbìnrin yìí báyìí." Á tún fún mi lórúkọ. Á tún máa pè mí fún program. Ìmíì tó bá pè ẹ́ lẹ́ẹ̀kíní èkejì, owó á dìde. Wípé kí ló dé wọ́n ṣe máa sọ pé prophetess yẹn ni kẹ́ tún bá wa pè wá. Ṣé mi ò ní pè ní àbí mi ò ní? Tówú yẹn bá wá dìde, wọn ò ní mọ bóyá máa control ẹ̀, wọn ò ní mọ bóyá máa ṣe, wọ́n á kọ̀ ṣìwàwù. So kíní yẹn mo máa ń rò ó, máa ń jọ mí lójú pé kí ló dé? Débí pé mo tiẹ̀ wá béèrè ìbéèrè kan lọ́wọ́ ara mi, mo bi ẹ̀mí mọ́ pé ẹ wá. Tẹ́ ẹ bá tiẹ̀ wá gbé wòlíì kan dìde bí Elijah àbí bí Elisha lénìí. Ìjẹ́ wọn ò ní sọ í pé òkùnkùn ló ń lò? Torí bí mo ṣe kéré mọ̀ yìí, mo ti rí àwọn kan tán lọ ń wádìí mi pé kí ó ń fi nǹkan ríran ni.
Kábíyèsí.
Iyemọja ni, oníyemọja ni. Olókun ni ọmọ yẹn, mèrè omi burúkú ni.
Wọ́n sì rí ojú yín tó gún régé.
Torí tó yí. Wọ́n wá ṣé mo, wọ́n dẹ̀ jọ sọ, ìkan dẹ̀ wá bá mi pé mummy nǹkan báyìí náà sọ pé wọ́n, ah, mo ní káwọn Mo ní káwọn náà gbìyànjú kan ṣe tó bá dáhùn fún wọn.
Bàbá iná lẹ̀ ń ṣe.
Ṣùgbọ́n èmi mọ̀ pé Jésù tèmi, mi ní fi nǹkan kan kún.
Olúwa ṣeun.
So ìrìnàjò yẹn, àárín àwọn tá a pera wa lọ́mọ Ọlọ́run gangan gangan, òun ni àwọn nǹkan tó ń piss èèyàn off, ẹ má bínú.
Ọmọ Ọlọ́run ló tún wà.
Mi mọ bí mo ṣe lè.
Ó wà dà. Ẹ ó dà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà la gbọ́.
Àárín wa gangan la ti wá ń bà. Jésù ń ṣiṣẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọkàn tó bá fẹ́, ó ń fọwọ́ tọ́ wọn, ó dẹ̀ mú àwọn àgùntàn wọlé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa ọmọ Ọlọ́run tá a pera wa lágùntàn gangan, àwọn ìkookò ló pọ̀ jù nínú wa tá a kò mú àwọ̀ àgùntàn
Tá a dá bora. Ẹ ṣeun ìyá wa. Ẹ bóyá kí n ṣe báyìí ká fi kúrò níbi ìfọ̀rọ̀wérọ̀ tá à ń sọ. Kí ẹ ṣe bá ń gba àwọn ìkòkò tán kún inú agbo yìí. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn ṣe ń gín báyìí.
Ṣé rí ìmọ̀ràn tí máa gbà wọ́n?
Kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run nìkan, wọ́n kún nínú olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, mummy.
Wọ́n kún nínú,
Àní ní gbogbo general.
ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n kún pọ̀ rẹpẹtẹ.
Nínú ọmọ Ọlọ́run gan wọ́n wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn sí ń gé ká kúrò ládùúgbò wọn.
Ìmọ̀ràn tèmi fẹ́ gbà wọ́n, ọ̀rọ̀ yẹn náà yìí máa jáde nínú iṣẹ́ ìránṣẹ́ mi.
Nínú iṣẹ́ ìránṣẹ́ tẹ fẹ́ ṣe.
Sọ̀rọ̀ mi yé yín mà?
Bóyá ká kúkú wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ.
Ẹ jẹ́ ká wọ̀ lọ.
Ẹ ìyá wa, ẹ gbé lẹ̀, ẹ gbé iṣẹ́ ìránṣẹ́ lẹ̀.
Ṣé rí ìmọ̀ràn yẹn ni wípé òṣùwọ̀n tó o bá ti fi wọ́n báyìí, òun ló máa fi kó o.
Kábíyèsí o.
Ìwọ náà máa gbà á.
Òṣùwọ̀n tó bá fi wọ́n, òun lè kó o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó máa gbà á. Ìmọ̀ràn yẹn lọ nínú ìwé James chapter 2. Ṣe rí tẹ bá kà á láti ìbẹ̀rẹ̀, ó ní pé iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi kò kí ń ṣe iṣẹ́ ìránṣẹ́ pé kó o mú olówó, kó o pọ́n olówó lé, kó o wá mú tálíkà, kó o dá jókòó, kó o ní ó bẹ̀rẹ̀, kó o gbẹ́sẹ̀ lé.
Kábíyèsí.
Iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, iṣẹ́ ìránṣẹ́ ìfẹ́ ni àti àánú. Ṣe rí àwọn ìkookò yẹn, àwọn tó ń daṣọ àgùntàn bóra yẹn mà, wọn ò ní àánú lójú. Wọn kódà wọn ò ní àánú Jésù tó wá sáyé, tó kú, tó ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀ nínú ìnira. Kò rọrùn. Tó bá rọrùn ni, wọn ò ní wá ẹni tó máa bá Jésù gbé àgbélébùú. Kò rọrùn fún Jésù. Nínú ìrìn àjò yẹn, àwọn ìkookò tó ń daṣọ àgùntàn bóra yìí, wọn ò ro ti Jésù o. Wọ́n kàn ń fi orúkọ Jésù, wọ́n fi ń dán, wọ́n fi ń gbayì, ṣùgbọ́n ọ̀bàyéjẹ́ ni wọ́n. Àwọn tó ń ba ìrìn àjò àti gbogbo effort tí Jesus Christ tó ṣe pé kí ẹ̀ṣẹ̀ wa kó lè kó lọ, kí ayé lè tù wá lára, àwọn gangan ló tún ń ba ìrìn àjò yẹn jẹ́, nítorí pé wọ́n sá wọ àwọn àgùntàn láàárín.
Kábíyèsí.
Tẹ́ bá ka ìwé James yẹn, tẹ́ ẹ kà lọ sí ìsàlẹ̀, ó ní tá a bá rí àwọn olówó kan tó yọ báyìí ń sìn nínú ìjọ ló ń bá wí o. Ìjọ Ọlọ́run ló ń bá wí. Ó ń bá ìránṣẹ́ Ọlọ́run wí, yálà ó ń kọrin ni, yálà ó ń ṣiṣẹ́ ìránṣẹ́ wòlíì, ó ń ṣiṣẹ́ ìránṣẹ́ ajíhìnrere, ó ń ṣiṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn. Ó ní tó lówó kan bá yọ ń sìn tó kóríṣiríṣi nǹkan kọ́ra, ó ní a máa pọ́n lé, a máa pọ́n lé, a máa ṣe ráńkà dèdè, a wá gbé sórí àga tó dáa. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ẹni tí kò ní nǹkan tó pọ̀ kó kọ̀ rọra dé, àwọn tó yẹ ká ṣàánú, ká pọ́n wọn lé, ká fìfẹ́ hàn sí wọn, ká embrace wọn bí Jesus Christ ṣe ṣe sí wa, tó fi ìtẹ́ ẹ̀ sílẹ̀.
Àwọn tó yẹ ká ṣàánú.
I used to call Jesus Christ God. Is the God, is the Most High himself. Because tó bá bẹ̀rẹ̀ sí tọpinpin ẹni tí Jésù ń ṣe, àdìtú ni.
Bẹ́ẹ̀ni, àdìtú ni.
Òkè ó wá fìtẹ́ yẹn sílẹ̀, ó wá gbà wá, ó lóun fẹ́ mú wa kúrò, òun fẹ́ ká gbé ìgbésí ayé àlàáfíà, ká gbé ìgbésí ayé pé tí ogun bá dé, àárín nǹkan tá a máa fi jagun, tá a máa ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni.
Òkè ẹ̀yin wá wá, ẹ̀yin wá mú irú inú ìpéjọpọ̀, inú gathering yẹn, ibi tí Jésù ní ká máa sá sí, ẹ tún sọ di iná mọ́ àwọn àgùntàn lára.
Kábíyèsí.
Ẹ máa wò ó nísìn, tó o bá fẹ́ lọ church, wàá máa wo àpò ẹ
Bẹ́ẹ̀ni.
pé ṣé mo ní owó lọ́wọ́? Ṣé owó wà fún mi tí máa dá? Tẹ́lòmí ò bá ní offering, kò ní lọ church.
Kò ní lọ o.
Why? Torí gbogbo wàásù, tithe, offering, orí owó ni.
Orí owó ni.
Òótọ́, Bíbélì ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere, ṣùgbọ́n má fi ní àwọn ènìyàn lára. Màmá, tẹ bá tún ka ìwé James yẹn, tẹ tún kà sísàlẹ̀ sí, ó wá sọ nípa àánú.
Yes, ma.
Ṣe rí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ìwọ tó o jẹ́ ọmọ Ọlọ́run tí ò bá láàánú mà, ìkookò ni ẹ́ tó o fi aṣọ àgùntàn tó o fi bora, tí o ṣàánú ọmọlàkejì ẹ, tó jẹ́ pé ibi tó o ti máa gbà nìkan ló ń pọ́nlé,
Kábíyèsí. Àgùntàn bóra. Wá.
O ò náwó àánú síbòmí.
Ṣé ẹ wà pẹ̀lú mi mà?
Bẹ́ẹ̀ ni mà.
O ò náwó àánú, o ò ṣàánú àwọn ènìyàn, àwọn ọ̀jọ́ ẹ, ọmọ ọ̀jọ́ ẹ, ẹni tí ò bá lówó lọ́wọ́ ò recognize ẹ. Wọn ò lè kanlẹ̀kùn ọ́fíìsì ẹ. Tọ́n bá ti ní, à, ìyá Ṣùbẹ́rù ni. À, ìyá Ṣùbẹ́rù. Irọ́, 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 irọ́.
Àfẹ́rẹ́ nìkan kan.
Honourable ni mo retí. No, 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 mi ì fẹ́ ríyàn. Mo meditate lọ́wọ́. Honourable tó máa gbówó wá, owó tó dẹ̀ ń gbé wá, ìwé James yẹn sọ o, ní chapter 2 yẹn, tẹ bá kà á sísàlẹ̀, ó ní those honourables, those honourable peoples, àwọn tá à ń honour yẹn, ó ní àwọn náà lọ tún máa padà fà wá lọ wájú ìdájọ́, àwọn ìdájọ́ tó máa dá wa lẹ́jọ́ ọ̀kà.
Olúwa o.
Bí wọ́n ṣe ń dá wa lẹ́jọ́ ọ̀kà ní Nàìjíríà ń sìn, tó ń fìyà jà àwọn mẹ̀kúnnù.
Kábíyèsí.
Àwọn tá a dìbò fún.
Bẹ́ẹ̀ni.
Tá a ní, ee, ee, òun ló lè ṣe, òun ló lè ṣe, ṣé kinní kan, ṣé kinní kan.
Ṣé kinní kan ni.
Ẹ́? Ok, wọ́n fìyà jẹ wá báyìí sìn.
Ṣé kinní kan.
Àwa dẹ̀ la máa lọ tò. A lọ tò. Òòrùn á pa wá, òjò á pa wá.
Ìyá wa, a máa lọ tò. Ẹ jẹ́ ká lọ sí ilé agbára. Ẹ jẹ́ á lọ sí ilé agbára kẹ́yìn lè rí ibi ìtúnsinmi ìṣẹ́jú 2. Tá a bá padà dé, ìyá wa máa gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹ má ì tí ì lọ síbi kankan. Wọ́n yìí máa tún súre sáyé wa, wọ́n máa sọ̀rọ̀ àṣẹ. Àṣẹ wòlíì máa jáde lórí ètò yìí lónìí. Ẹ̀yin ará ilé, bí èmi ti máa ń sọ, ń pé bójú òróró lẹ fẹ́ gbé, ẹ rè gbé. Bójú omi lẹ fẹ́ gbé, ẹ rè gbé. Kí iṣẹ́ ìránṣẹ́ kó ṣe kíni, kó máa jẹ́ nínú ilé yín. Ìyá wa tún fẹ́ lọ sókè lọ ká lọ wo orin kan, ká fi yin Ọlọ́run ọba òkè lógo díẹ̀. Orin wo lẹ tún fẹ́ ká rè wò nílé?
Ah, orin tí mo tún nífẹ̀ẹ́ sí, òun ni orin Esther Ìgbẹ́kẹ̀lé.
Ṣé ẹ mọ àkórí ẹ̀?
Orin yẹn ó sọ pé adé ọba rèé ní orí òun, mi wá mọ
Ẹ mọ àkórí ẹ̀. Àbí ká ṣà lọ wo orin Esther Ìgbẹ́kẹ̀lé kan ká fi fẹsẹ̀ rajó.
Ẹ ṣé.
Àlejò mi ní ká rè wo orin Esther Ìgbẹ́kẹ̀lé kan tó bá dáa ká fi fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Nígbà tí àlejò mi Prophetess náà lájọ wà lórí ètò tàjọ ń jíròrò, wọ́n sì ń fi ọ̀rọ̀ Ọlọ́run wọ́n fi ń bọ́ wa lọ́wọ́ báyìí. Eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ nípa òṣùwọ̀n tó o bá fi wọ́n, òun náà wò ó, tí ẹ̀ ń ṣe òun náà ló fi gbà ó. Wọ́n ò kí báyìí, yóò kún, yóò kún, yóò kún, yóò wọ́n ṣẹ́ dàálẹ̀. Gbogbo òṣùwọ̀n tó bá fi wọ́n pátápátá náà ló fi gbà. Ìyá wa, ẹ kú kalẹ̀ nínú ilé agodo wa ń bí. Bóyá kẹ́ gbé ọ̀rọ̀ Ọlọ́run tá a ń sọ lọ lọ́wọ́ kó tó di pé a lọ sókè lọ, kẹ́ gbé lẹ̀.
Ẹ ṣé mà.
Yes ma.
So mo wá lọ sísàlẹ̀ láti verse 10 nínú ìwé James yẹn. From James chapter 2 from verse 10 to 13. Ẹ bá ka ibẹ̀ yẹn.
Yes ma.
Ó wá ní tó o bá sọ pé ìwọ ò ṣàgbèrè ṣùgbọ́n ó pààyàn, ó dẹ́ṣẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí eléyìí ni mo ṣe, mi ò ṣe eléyìí, ẹlẹ́ṣẹ̀ ni ẹ́.
Ẹ̀ṣẹ̀ ni.
Ó wá dé verse 13 yẹn, ó ní àánú, àánú, ó ló ṣògo lórí ìtẹ́ ìdájọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé orí ìwọ tó wà ní ipò kan tó fi ń ni àwọn tó wà ní ìsàlẹ̀ lára, ó láàánú ni. Bíbélì dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìgbà tí ìdájọ́ ẹ bá dé, ó wà nínú ìwé James yẹn, ó ní wọ́n ò dá ẹ lẹ́jọ́ láìsí àánú.
Kai kai.
If you have, you know, you are in a post, in a higher position, o wá rò pé o lè fi position ẹ yẹn, those are the wicked elders we are talking about.
Bẹ́ẹ̀ni.
Tó lè fi position ẹ, o lè fi bàtà àwọn ọmọ tó wà lábẹ́ ẹ jẹ́, o ò fẹ́ kán dókè yẹn, o fẹ́ máa já wọn bọ́, o lè lẹ́nu, o fi já wọn bọ́. You use your mouth, kán ṣe nǹkan tó dancing. Wà á ní, nǹkan tó ṣe yẹn ò dáa, come on. Kí ló sọ? Èèyàn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, wà á gbọ́ tẹ́lòmíì máa ní, wòlíì mi á ní, Ìwọ lè pọ́n Bíbélì látòkè délẹ̀, wòlíì làwà. Ọmọ kan ti minister nìyẹn tó ti ka Bible, tó ti ṣí Bíbélì fún wọn, tó ti sọ̀rọ̀ Ọlọ́run, Wọ́n á condemn ẹ̀.
Tó ti sọ̀rọ̀ Ọlọ́run, tó ti fi gún wọn.
Torí pé àwọn ò mọ nǹkan tí ó mọ̀. Ṣùgbọ́n Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Ó ní kó máa ṣe lọ. Ó nígbà tí ìdájọ́ bá máa dé, ṣé wọ́n ń ṣe bó ṣe wù ẹ́ ń sìn? O ò ṣàánú àwọn èèyàn, o ò fi ipò ẹ, ẹ wo bẹ́ẹ̀ ṣe wà níbí báyìí. Ẹ fi ohun tọ́lọ́run fún yín, ẹ fi gbá wa débi.
Bẹ́ẹ̀ni.
Wípé okay o, àwọn èèyàn kan rí wa o, kán tún jèrè Ọlọ́run lára wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, àwọn kan wà wọn ò rí yẹn ṣe. Wọ́n fẹnu, wọ́n á fi já ẹni. Eléyìí o, ayé ò tí ì mọ̀ pé ta ló ń jẹ́ Prophetess Gbémisọ́lá láti Fátúṣọlá Gbadé níbi táwọn kan wà.
Kábíyèsí. Ibi táwọn kan wà.
Wọn ò ní ṣe yẹn. Ṣùgbọ́n Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé tí ìdájọ́ bá dé, ò lè rẹ́ni gbà ẹ́.
Kábíyèsí.
Wọ́n máa dá ẹ lẹ́jọ́ pẹ̀lú àìláàánú ẹ yẹn. Òun náà làwọn náà máa fi dá ẹ lẹ́jọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. So ìwọ kòkò tó dáṣọ àgùntàn bóra nínú ìrìn àjò gbàgbọ́, múra sí. Ṣùgbọ́n èmi gbàdúrà fún ẹ. Ipò Ọlọ́run yóò gbà ọ́.
Àmín.
Ṣùgbọ́n tọ́lọ́run bá máa gbà ọ́, ó lá máa mọ òtítọ́, òtítọ́ á sọ wá dòmìnira.
Á sọ wá di òmìnira.
Ṣùgbọ́n mò ń tọ́ òjò sọ ọ́ dòmìnira. Báwo la ti fẹ́ ṣe?
Wà á rí nǹkan ṣe sí. Ọ̀tá inú nìyẹn.
Ahẹ́n. So irú yẹn ká kọ̀ bẹ lọ́hùn pé Olúwa kó ṣàánú fún ẹ. Kóra ìyẹn tíwọ náà bá ṣàánú.
Tó bá ṣe tán láti gba àánú látọ̀dọ̀ Olúwa.
Tíwọ náà dẹ̀ ṣàánú. Ẹni tó bá ṣàánú, á ṣe kí ni?
Á rà àánú gbà.
Á rà àánú gbà. Ìjọba Nàìjíríà ò ṣàánú wa. Kọ́lọ́un jọ̀ọ́ kán jẹ́ káwọn ká rà àánú gbà.
Ká àánú gbà nítorí gbogbo wa náà ni à ń jẹ́ ìjọba Nàìjíríà.
Àwọn náà là ń sọ yìí, àwọn elders wa, àwọn tó wà. Mummy wa, èmi máa ń sọ pé láti inú ìjọ Ọlọ́run, being a Muslim Christian, ibẹ̀ ni kán ti bẹ̀rẹ̀ tán bá fẹ́ kí ìlú yìí dá.
Bẹ́ẹ̀ni. Ibẹ̀ ni ká ti bẹ̀rẹ̀ sí ní máa tún lò ṣe.
Ká ti bẹ̀rẹ̀ tá bá ṣàánú ara wa mà. Nínú ìjọ Ọlọ́run tá bá ṣàánú ara wa, ẹ rí pa máa spread lọ. À ń dájú ara wa.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ wo, ẹ jẹ́ ká tún sọ díjọ́ mi torí àkókò.
Ìyá wa, ẹ ṣeun gan ni, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ìránṣẹ́, ẹ kú àtótónu. Olúwa túbọ̀ máa bá wa sọ agbára yín dọ̀tun.
Àmín Jésù.
Ìyá wa tí ń bá wa sọ̀rọ̀ látọ̀tọ̀rọ̀, wọ́n ní òṣùwọ̀n tó o bá fi wọ́n, òun náà ló máa gbà. Bẹ́ẹ̀ dẹ̀ ré gbogbo àwa. Wọ́n sì tún, wọ́n fi kínkín kan kún, wọ́n ní ẹni burú mọ̀. Gbogbo ìwọ tó mọ̀ yí pé aburú ni ò ń ṣe.
Bẹ́ẹ̀ ni ló ń ṣe. Màmá, mo ní topic yẹn, ẹni burú mọ̀, ẹni tó bá sọ fún ló wá. Oh my God. Kàn fi lọ, a fẹ́ ṣe program kan, program tó tóbi ni. A fẹ́ kí lady yẹn tarí lọ́dọ̀ yín jọ yẹn tó minister tó powerful gan yẹn tọ́lọ́run ń lò yẹn. A fẹ́ kó wá, kí ó kọrin ilẹ̀ mì tìtì ta ni. Ah, ẹni tó da jù lọ wà.
Ó wà.
Máa fún yín.
Ló bá tán.
Ó dẹ̀ fẹnu bà. Bíbélì ní kò ń ṣe ẹni tó mú ìgò, ọ̀bẹ, ìbọn nìkan lápànìyàn. Tó fi, ó ní ìwọ tó mú ẹnu báyìí, tó fi bá tèèyàn jẹ́, apàyàn náà ni ẹ́.
Lápànìyàn. Tó fi bá tèèyàn jẹ́.
Ọ̀n dẹ̀ pé ẹni yẹn fún iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni, bóyá ibi iṣẹ́ yẹn dẹ̀ ni ó ti fẹ́ rọ́nà lọ.
Lógo ẹ Ṣùgbọ́n Ọlọ́run máa ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Irú wọn yẹn náà yìí ń padà bọ̀. Ìgbà máa ń yí ni. Ayé tẹ̀ ń wò yìí máa ó ń yí báyìí.
Bẹ́ẹ̀ni, ó ń yí.
Ó máa yí kan wọ ẹni yẹn náà jọ.
The earth is rotation.
Bẹ́ẹ̀ni.
It's rotation.
Ayé ń yí ni.
Spherical.
Ó ń yí ni. So ìwọ tó bá rò pé ayé yí kan wọlé ni, tó bá dọ̀la ó lè yí kan ẹlòmíì.
Kan ẹlòmíì, ó tiẹ̀ ti di dandan.
Ìgbà tó yí kan ẹ yẹn, wàá ṣe dáadáa.
Kí ló fi ṣe? Kí ló fi ṣe?
Ṣùgbọ́n tó bá jẹ́ pọ̀ dájú ló fi àkókò tí ẹ yẹn ṣe.
Ìgbà tó yí kan òun yẹn, ṣé kìí ṣe pé ṣe ló tarí àwọn tẹ́ ẹ jọ ń bọ̀ látẹ̀yìn tẹ́lẹ̀, ó tarí wọn sẹ́sẹ̀, Ó fẹsẹ̀ tí wọ́n sọnù pé àwọn eléyìí ò wọlé fún wa mọ́.
tó block wọn. Àbáwọn tó tiẹ̀ ti help ẹ rí. Wá ní wọn sí level ẹ̀.
Wọn ò sí level wa mọ́.
Ẹ mọ̀ pé mentality kan máa wà tán máa ní ẹni tó bá ti upgrade, Àwọn tó mọ̀ rí ń gbà yẹn, tó bá fi wọ́n lẹ̀, wọ́n á fà ẹ́ padà sẹ́yìn ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ káyé tiwa náà bàjẹ́. Ẹni tó bá nírú ìrònú yẹn, ọ̀dájú ni.
Ọ̀dájú ni.
Ìkòkò ni. tó Faṣọ àgùntàn.
Ìkòkò ni. Ó faṣọ àgùntàn búra. Ìyá wa, ẹ ṣeun, a sì tún máa pè yín wá síbí lọ́jọ́ mi. Ṣùgbọ́n ìṣẹ́jú 2 tó kù, ẹ fi bá mi sọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo àwọn ojú tó ń wò yín pátápátá, ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Bóyá ká gbé yín lẹ̀.
Mo gbàdúrà. Mo tún wá sọ tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni ìpè Ọlọ́run yàn. Ìwọ tó ń wò mí, lórúkọ Jésù, ojú tó fi ń wò mí ò ní fọ́.
Àmín Jésù.
Ojú ẹ̀mí ẹ ò ní fọ́.
Àmín Jésù.
Tara ẹ ò ní fi ẹ́ lẹ̀ lọ.
Àmín Jésù.
Ilé rẹ ò ní gbóná mọ́.
Àmín Jésù.
Ah, ah, lórúkọ Jésù, ọ̀dẹ̀dẹ̀ tẹ́ tí ń wò mí, mo sọ tẹ́lẹ̀ síbẹ̀ sẹ́, ẹ lọ ráyọ̀.
Àmín.
Ẹ ní sunkún.
Àmín.
Tẹ́ ẹ bá máa sunkún, ẹkún ayọ̀ lẹ máa sun.
Àmín Jésù.
Ẹ ní sunkún ìbànújẹ́.
Àmín.
Ẹ ní sunkún ìbànújẹ́.
Àmín.
Orílẹ̀-èdè yìí, lórúkọ Jésù, kò ní gbóná mọ́ yín.
Àmín.
Kò ní gbóná mọ́mọ.
Àmín.
Kò ní gbóná mọ́kọ.
Àmín.
Iṣẹ́ yín ò ní dìṣẹ́.
Àmín.
Ọ̀nà yálà.
Àmín.
Ẹ rí ṣe.
Àmín.
Ẹ rọ́nà lọ.
Àmín.
Ayé ò ní dínà mọ́ yín.
Àmín.
Lórúkọ Jésù, wọ́n ní bẹ̀m̀bẹ́ láyé. Wọ́n ló gbóná nínú, òtútù níta. Lórúkọ Jésù, ẹ ní rínú ayé o.
Àmín.
Ayé ò ní fayé hàn yín.
Àmín Jésù.
Ayé ò ní fayé hàn yín.
Àmín.
Ọwọ́ ayé ò ní ká yín.
Àmín.
Apá ayé ò ní ká yín.
Àmín.
Ẹ rọ́nà lọ.
Àmín.
Ẹ lọ ráàánú gbà.
Àmín.
Àṣẹ ọ̀run gùn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ò ṣókí yẹn bí ìyá wa ṣe ti jù sínú afẹ́fẹ́ yẹn, kí ẹ sì rọra mọ́ hàn, nítorí pé ẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tí Olúwa ni, tí ó sì ti fi sí ẹnu àwọn ìránṣẹ́ rẹ̀ pàápàá tó ń lò. Ìyá wa, Olúwa túbọ̀ máa bá yín, á máa bá wa sọ agbára tiyín di ọ̀tun. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Kó tó di pé ẹ dàgbére tán pátápátá, àwọn ará ilé kan wà, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ pè yín, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ bá yín sọ̀rọ̀, bóyá wọ́n fẹ́ kẹ́ ẹ tọ́ wọn sọ́nà, counseling o, wọ́n fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún wọn, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì. Ẹ bá mi sọ gbogbo àwọn social media handle yín pátápátá fún àwọn ará ilé, ibi tí wọ́n lè ti bá yín pàdé.
Facebook mi, Latifat Ṣọlágbadé Ewébàjò.
Latifat Ṣọlágbadé Ewébàjò.
That's my Facebook name. I have two Facebook anyway.
Èkejì.
I have one Latifat Ṣọlágbadé. Then Latifat Ṣọlágbadé Ewébàjò. Then Instagram, Just Latifat Ṣọlágbadé.
Instagram. Latifat Ṣọlágbadé.
Yes, lórí I don't use
lórí Instagram. Gbogbo àwọn tí wọ́n bá ní ọ̀rọ̀ kan tàbí méjì láti bá yín sọ, wọ́n á tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín wọn ṣọwọ́ sí yín lórí Facebook àti Instagram. Ẹ̀yin tèmi lẹ̀, ìyá wa ti sọ gbogbo ibi tí ẹ ti lè bá wọn pàdé. Tẹ̀yin bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tàbí ẹ fẹ́ kí wọ́n tọ́ yín sọ́nà lápá ibì kan tàbí èkejì, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n á rí, wọ́n á sì dá yín lóhùn. Bẹ́ẹ̀ náà ni. A ti dágbére lórí ètò lẹ́ni náà ni. Àwọn olórin kan ní ìbùkún tí mo rí gbà máa mú délé, ìbùkún tí mo rí gbà máa mú délé. Gbogbo ìbùkún tí ẹ ti rí gbà yẹn lórí ètò lẹ́ni yìí, mo ní kó jàjẹ́ mọ́nú fún yín ní orúkọ Jésù Kristi. Èṣù ẹ̀ṣẹ̀ ayé ò ní gbọ̀n sọnù lọ́wọ́ yín. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́yin náà bá fẹ́ bá èmi sọ̀rọ̀, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. @Ọ̀nàbàjọ Ọláwálé, Facebook, Instagram, YouTube, gbogbo tẹ̀bí ẹ̀rọ ayélujára pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá náà lóhùn yín kẹ́ ti bá wa sọ̀rọ̀, @KaftanTV, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀rọ ayélujára wa pátápátá, gbogbo ẹ̀ náà la máa rí ń bẹ́ẹ̀. Bá ti wá ń dágbére lénìí, tá à ń sọ pé ìsinmi aláyọ̀ náà ní kéèní jẹ́ o. Àlàáfíà ayọ̀ náà ní ká tún fi pàdé lóòrọ̀ ọ̀la. Ìyá wa, bóyá kẹ́ bá ń juwọ́ sáwọn ará ilé, kẹ́ bá mi sọ pé ó dàbọ̀, ó dìgbà kan.
Ó dàbọ̀ o.
Bye bye.